Ẹ káàbọ̀ padà láti abala àwọn amúlùúdùn. A lérò pé ẹ tún ti gbádùn Tèmítọ́pẹ́ Akínlémi Bọ́lá lónìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a darapọ̀ mọ́ lọ́jọ́ míì. Èyí tó kù báyìí ò ní kí a kán lu abala tó kù, ìyẹn abala bó ṣe ń lọ. Ẹ kúkú ti mọ̀ pé oríṣiríṣi ọ̀rọ̀ òun ni a máa ń gbé wá sí orí abala yìí tí àwọn àlejò wa tí wọ́n sì máa bá wa yànnàná rẹ̀. Èyí tí a tún fẹ́ gbé yẹ̀wò lónìí, ó ní ṣe pẹ̀lú ìdá tí Ọlọ́run dá wa. Ṣe mọ̀ pé lákọlábo òun ni Ọlọ́run dá wa sórílẹ̀. Àwọn àkókò kan ó sì wà tí a tún ní tọ́ a fẹ́ gbéra wa níyàwó sílé. Ẹ mọ̀ pé àwọn onímọ̀ ìṣègùn wọ́n mọ̀ ní tí èèyàn bá fẹ́ ṣègbéyàwó, ìyẹn gbọ́dọ̀ mọ̀ àbí kí èèyàn yẹ genotype rẹ̀ wò. Ǹjẹ́ ó bá titi ẹnì kejì mu? Tó bá bá mu, kí ni àwọn nǹkan tí ó yẹ kí ẹ tún ṣe? Àbí tí ò bá tẹ̀ bá mu, ìmọ̀ràn wo ni wọ́n máa ń gba àwọn èèyàn? Ìwọ̀nyí òun ni a mọ̀ pẹ̀kẹ́lù lónìí lábẹ́ àkòrí wa tí a pè ní ìbáramu genotype, tí àwọn olóyìnbó ń pè ní genotype compatibility. A sì ti gbé onímọ̀ ìṣègùn wa wá sí ilé agbára tí wọ́n mọ̀ bá wa pẹ̀kẹ́lù àwọn ọ̀rọ̀ yìí lónìí. Orúkọ wọn náà ni Dókítà Adéwálé Adéyanjú. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, olóòtú.
Ẹ kú ojúmọ́. Gẹ́gẹ́ bí a ti sọ wípé n tí a fẹ́ pẹ̀kẹ́lù lónìí òun ni ìbáramu genotype. Bóyá ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ẹ là wá lọ́yẹ̀, kí là ń pè ní genotype gan-an?
Ẹ ṣé, olóòtú. Ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, olúkálukú ló ní irú ẹ̀jẹ̀ tí Ọlọ́run tiẹ̀ ti dá mọ́. So irú ẹ̀jẹ̀ tí olúkálukú gbé wáyé òun là ń pè ní genotype. And ó dẹ̀ pín sí oríṣiríṣi. Dó bíi mẹ́rin ọ̀ márùn ló jẹ́ eléyìí táwọn èèyàn mọ̀.
Ló jẹ́ tó wọ́pọ̀.
Táwọn èèyàn mọ̀.
Ṣùgbọ́n ó jù bẹ́ẹ̀ lọ. Ó fẹ́, in fact, ó fẹ́ tó bí 100, that's like around 100 genotypes tó wà. Ṣùgbọ́n eléyìí tó common jù táwọn èèyàn mọ̀, àmọ́ A, àmọ́ AS, àmọ́ SS.
Àmọ́
Bẹ́ẹ̀ni.
Ó sì ní kan tó ń pè ní AC, XC,
AC, SC.
Or CC ngbà mi. So ìwọ̀n yẹn ló jẹ́ lè tó yẹ pé à ń rí dáadáa Lóòrèkóòrè.
lóòrèkóòrè.
So then tá a bá tún sọ̀rọ̀ genotype, a tún nígbàgbé àti sọ nǹkan tó ń pè ní rhesus factor, torí méjèèjì máa ń lọ papọ̀ ni. Ìyẹn náà ó lè jẹ́ positive àbí negative. Bó ṣe rí
Ẹ ṣeun, dókítà wa. Ẹ wá jẹ́ ká, gẹ́gẹ́ bí akẹgbẹ́ mi ti ṣe sọ nígbà tó ń bọ́rọ̀ lálákọ̀ọ́kọ́, ó ní pàápàá jùlọ nǹkan tó máa ń pe àkíyèsí àwọn èèyàn sí kinní yìí lọ́pọ̀ ìgbà, ìyẹn ni pé bóyá àsìkò ti tó láti ṣe kódà a fẹ́ gbéra wa ní tọkọ-tìyàwó. Àwọn dókítà dẹ̀ máa sọ, pàápàá jùlọ àwọn ilé ìjọsìn míì pàápàá, wọ́n á máa sọ pé ẹ lọ ṣàyẹ̀wò genotype yìí pàápàá ò ṣé ó bára mu, ṣé ètí tẹ́yìn méjèèjì bá wá pọ̀, ẹ ní ṣokùnfà àwọn ọmọ tí ẹ ní bá nílé tọ́jú wá sí ilé ayé.
Ẹ lọ ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ yín o.
Ẹ jẹ́ ká wá wò bẹ́ẹ̀, kí gan ni ìdí tí genotype compatibility tó fi ṣe pàtàkì, tó fi ṣe gbòógì?
Pàtàkì gan.
Ẹ ṣé, olóòtú. Ṣe ti rí ní agbègbè àbí orílẹ̀-èdè tá a bára wa ló fi ń jẹ́ pé à ń dúró de ìgbéyàwó ká tó máa sọ̀rọ̀ genotype. Tó bá ṣe pé àwọn orílẹ̀-èdè mìíràn àti ọ̀pọ̀lọpọ̀ ibi ní orílẹ̀-èdè Nàìjíríà, láwọn tó mọ̀wé díẹ̀, tó kàwé, tọmọ bá ti ń póṣù 9, ó pẹ́ jù. In fact, ní àwọn orílẹ̀-èdè míì gan, nínú oyún wàá pa.
Ẹ ó dà ń pé bóyá tó bá ti bímọ kalẹ̀, wọ́n máa ti ń ṣe gbogbo
Even nínú oyún, ó possible àti mọ genotype ọmọ
Wọ́n máa ń yẹ̀ wò.
ọmọ.
Láti inú oyún, bẹ́ẹ̀ ni. Wọ́n tó bá bímọ ńgbà míì, ó ní nǹkan tó ń pè ní cord blood. Wọ́n lè fi mọ genotype ọmọ. Mi ìmọ̀ Yorùbá. Then ó tún but tí wọ́n bá ti póṣù 9, give or take àwọ̀dún kan, wọ́n lè wo genotype ẹ̀ ní lẹ́jẹ̀. Wọ́n gbọ́dọ̀ gbẹ̀jẹ̀, wọ́n á ṣe genotype ẹ̀. Kó dẹ̀ kí gbogbo òbí máa ṣe fọ́mọ ni, so that kọ́mọ tẹ̀ sọ pé òun fẹ́ lólùfẹ́ o, á ti mọ̀ pé ah, báyìí ni o, àbí kò torí àti rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ pé wọ́n ti fẹ́ fẹ́ra.
báyìí ni mo wà
In fact, gẹ́gẹ́ ti gẹ́gẹ́ kọ́kàn lọ sí chọ́ọ̀chì o pé ẹ bá wa fi ìbùkún sí o, òun náà mọ̀ pé ah, mi ò lè fẹ́ lágbájá o, ẹ̀jẹ̀ mi àti lágbájá ò bára mu. Ẹ mọ̀, ẹ lè rí orí orú ìṣòro Tó máa bá àwọn èèyàn bẹ́ẹ̀. So a máa encourage àwọn èèyàn pé ó dáa o, a máa ń gbà wọ́n níyànjú pé gẹ́gẹ́ bí ọmọdé o, àbíyàn tí ò tiẹ̀ tí rẹ̀ dá àti ronú ìgbéyàwó rárá, kó lọ mọ genotype ẹ̀, kó dẹ̀ tún mọ rhesus factor.
Genotype ẹ̀.
Nǹkan tó fi ṣe pàtàkì ni pé Ọlọ́run má jẹ́ ká má bí ọmọ tó máa jáláìsàn, àwọn tó ń pè ní sickler. Ṣe mọ̀, èèyàn tó bá ní genotype tó jẹ́ tó ní S nínú, bóyá AS o, àwọn tó ń pè ní carrier, àbí SS o, àwọn tó ń pè ní sickler, tó bá tún lọ fẹ́yàn tó tún ní X mìíràn, bóyá AS àti AS o, or AS àti SS o, èèyàn tọkùnrin ṣáà tó bá ṣáà ní S àbí C, ní ṣe S nìkan, tí obìnrin náà tún ní S àbí C ní tiẹ̀ náà, tó bá lọ fẹ́ra, ó possible, ó ṣeé ṣe kó bí ọmọ tó máa jẹ́ tó máa nílò ẹ̀jẹ̀ ní gbogbo ìgbà.
Èwo wá ló wá dáa jù pàápàá tá a bá ní ká wò ó?
Kátẹ̀ tó lọ síbẹ̀, ó ní ìbéèrè kan tí mo fẹ́ mú wá tó papọ̀ mọ́ eléyìí tí o ti ṣáájú béèrè. Ṣé mo pé láyé òde òní, ìfẹ́ kò sí èyí tí ìfẹ́ ò lè dálẹ̀, wà á lè yá tìfẹ́ sọ́tọ̀. Tó bá ti di pé ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin ó dé, a ti mọ́ rí àwọn àpẹ àwọn ibòmíràn tó jẹ́ pé ibi tí ìfẹ́ ó ti gbilẹ̀ dé lọ́kàn wọn, wọ́n ó ti lọ ṣe àyẹ̀wò yìí nítòótọ́, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, bóyá ẹnìkan ní S nínú títí ẹ̀, ìkejì náà ní S, wọ́n ti wá sọ fún wọn pé tọ̀, ẹ lè fẹ́ra yín o, àmọ́ ìfẹ́ ti gbilẹ̀ tó jẹ́ pé
A ní lè sọ pé rárá, àṣe mọ́.
Kò sí nǹkan tẹ́ lè sọ o, àmọ́ fẹ́ra wa náà ni, tí wọ́n sì gbé, tí wọ́n tẹ̀síwájú, tí wọ́n ṣe ìgbéyàwó ọ̀hún.
A bá
Gẹ́gẹ́ bí akẹgbẹ́ mi ṣe béèrè pé kí ni pàtàkì mímọ̀ nǹkan wọ̀nyí, èmi náà tó wá fẹ́ béèrè pé tí wọ́n bá wá tẹ̀ wá tẹ̀síwájú pé tọ̀, ó dá o, a fẹ́ fẹ́ra wa o, kò sí nǹkan tẹ́ lè sọ o, a ti gbà pé ẹni à lè fẹ́ra wa, àmọ́ lọ́kàn tiwa àwọn ò fẹ́ra wa o, ewu wo ló wà ń bẹ̀?
Ló wà ń díẹ̀.
Ẹ ṣe olóòtú. Àwọn Yorùbá ní wọn kì í ní kọ́mọdé má dẹ́tẹ̀.
Tó bá ti lè dágbó
tó bá ti lè dágbó gbé. Ẹ mọ̀ pé wọ́n ní kòtò rèé,
Gegele rèé.
Gegele rèé ni. So ọmọ tó ń sọ fún kó má tán ní tó ń bá dàgbà tó lórí ẹyẹlé lòun á máa jẹ.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ẹyẹlé ò ní jó dàgbà.
Bẹ́ẹ̀ ni, bọ́rọ̀ náà ṣe rí nìyẹn. Ṣe tó ẹ bá wò dáadáa, tífẹ̀ bá bò wọ́n lójú tán sọ pé dídán dídán àwọn á lọ, tán bá bí ẹyọ kan àbí méjì, ọmọ tí ò jẹ́ wọ́n sùn, tó dàbí àgbàná sí wọn lọ́rùn. In fact, ká tiẹ̀ wò ó, kì í ṣe owó àbí àwọn nǹkan tí àwọn òbí á lò lórí ọmọ, ṣùgbọ́n gbígbé ọmọ wáyé tájọ pé ẹgbẹ́ wáyé wá jìyà.
Ìyẹn gan ni gbòǹgbò.
Ìyẹn gangan ni gbòǹgbò nǹkan tá à ń sọ. Tẹ bá dẹ̀ wo àwọn ọmọ yìí pọ̀ o, tẹ bá wá sílé ìwòsàn, ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ wọn gá máa bẹ̀bẹ̀ pé ẹ kúkú jẹ́ kó ń kó ìlera ìrora yìí pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà dóò iṣẹ́ ìwòsàn wà relative, bí a bá máa débẹ̀ a lè sọ̀rọ̀ nípa ẹ̀.
Bẹ́ẹ̀ni, a ti ń bọ̀.
Fún àwọn ọmọ SS tán bá bí, ọ̀nà àti bóyá àwọn tí wọn ò mọ̀, but ó ní nǹkan táwọn olóyìnbó máa ń sọ, ó dẹ̀ ní Yorùbá náà, wọ́n ní prevention is always better than cure.
Ká wá wo àwọn tó yẹ pé ká ṣe pé wọn ò mọ̀ tẹ́lẹ̀, bóyá ẹ though wọ́n ní ignorance is not an excuse, but àwọn ẹlòmíì, bóyá gbogbo ẹ̀ di kọ́kọ́, ó di pé aṣàgbéra wa ní wọn tiẹ̀ ṣàkíyèsí pé ó yẹ káwọn ṣe, ó wá di pé wọ́n ti ṣe tán, wọ́n ti fẹ́ra, wọ́n ti ṣe bọ́ ṣe tọkọtìyàwó ti ń ṣe, ó di pé wọ́n bímọ, wá rí i pé báyìí ìgbà yẹn lọ́sẹ̀ wàá mọ̀ pé ah, ìkíní wa yóò bára wọn, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ṣé kẹ́ tó fẹ́ra yín, ǹjẹ́ ẹ ṣe Wọ́n ní àwọn ò ṣe.
Ǹjẹ́ ẹ ṣe àyẹ̀wò? Àwọn ò tiẹ̀ rántí, àwọn ò tiẹ̀ ṣe irú àwọn bẹ́ẹ̀. Ṣé dandan ni kán ṣe kòǹgẹ́ àwọn nǹkan báyìí, àbí àwọn míì pàápàá wọ́n máa ń ní luck pé tó yẹ pé ọmọ ọkàn bẹ́ẹ̀ yẹn ò ní darí wá sọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ni, tó tá bá tẹ̀ ní ẹ̀yìn tí akẹgbẹ́ mi tó bá ní ká wò wá sí ẹ̀yìn ẹ̀ láì ìgbà yí àwọn bàbá wa, kò sí dókítà ẹ̀ tí wọ́n ò ní ó dá wa, ẹ bá wa yẹ̀ ẹ́, wọ́n sì ń fẹ́ra wọn.
Ẹ bá wa yẹ̀ wò ó pé kíní kan.
Kí ń bo ló ti yàtọ̀?
Ẹ ṣe, kí n bẹ̀rẹ̀ láti ibi tẹ́yìn parí sí nípa láyé àtijọ́. Ìwádìí ti fi hàn wá pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó ń pè lábìkú látijọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé sickle cell tá à ń sọ yìí ni wọ́n.
Òun ni wọ́n.
Ó lè máa fi gbọ́ pọ́n àníyàn kan, ó bímọ Lẹ́yìn tó, because kí sickle cell tó máa fara hàn, máa ń tó bí ọdún kan àbọ̀, ọdún 2. A ní lẹ́yìn ìgbà táwọn ọmọ ìtàn bá ti pé bí ọdún 2 o, wọ́n á bẹ̀rẹ̀ sí máa ṣàìsàn, wọ́n á tún padà.
Òun ni wọ́n padà.
Gbẹ̀gbà yẹn, òye ò tí ì pọ̀ tó àti mọ̀ pé à kí ló ń fa kinní yìí.
Kìíní
So ó ti wà látayérayé, kì í ṣe pé bóyá nǹkan tó ẹ̀ṣẹ̀ wọ́n kàn yín pé ìmọ̀ ti wá gbèrú.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
So làwọn èèyàn fi wá hàn pé ok, nǹkan báyìí ló ń jẹ́ káwọn ọmọ yìí ó kú o. Ẹ̀hẹ̀, so èèyàn tó wá ti fẹ́ra tán, ti fẹ́ra tán, ẹ̀ ṣáà nínú kan fẹ́ra lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́kun tí wàá bímọ wẹ́, kì í ṣe pé ká sọ bó ṣe rí, kì í ṣe pé bóyá mo jẹ́ AS báyìí, mo fẹ́ AS, pé dídán dídán la máa bí SS. Ṣùgbọ́n ó ní kankan tó ń pè ní probability. Because there is, kí n sọ lóyìnbó, bíi 25% tí SS, tí AS bá fẹ́ AS, lórí ọmọ kan tó bá máa bí, wọ́n ní what they call 25% chance ìṣe pé ọmọ yìí o, ó lè, and orí dẹ̀ ló ń bẹ̀dà ṣe. Because ẹlòmíì AS AS ni, abímọ mẹ́rin, mẹ́ta náà á jẹ́ SS. Ẹlòmíì àbí mẹ́rin, ìkan lá jẹ́ SS. Ẹlòmíì àbí méjì, méjèèjì á jẹ́ SS. Ẹlòmíì á dẹ̀ bí mẹ́ta tí kankan ò ní jẹ́ SS. Ṣùgbọ́n nítorí pé àmọ́ èèyàn tá bí SS, èèyàn tá bí sickler àti èèyàn tí ò ní bí, ó la fi sọ pé ẹ má yẹ kífẹ̀ẹ́ rúbò yín lójú. Ẹ mọ, in fact, kẹ́tì ẹ̀ tó sọ̀rọ̀ ìgbéyàwó rárá, bórúkọ ni mo sọ, tó bá ti mọ̀ láti kékeré pé AS ni mí o, tẹ́nìkan bá ti ń gbọ́rọ̀ ìfẹ́ bọ̀, wá ti máa bè lọ́yẹ̀ pé kí ni genotype tiẹ̀ náà.
Ká tó mọ bí
Kí gẹ́gẹ́ tó ṣe gẹ́gẹ́, wọ́n á ti mọ̀ pé a lè fẹ́ra bá a lè fẹ́ra.
Bẹ́ẹ̀ni, pé Lọ.
Ṣùgbọ́n táwọn bá wá mọ̀, bó ló lóyìnbó ṣe ń sọ wá ní ignorance at times is bliss. Wọn ò mọ̀, wọ́n dẹ̀ ti wọ̀ ọ́, wọ́n wá bímọ torí bá wọn ṣe tí wọ́n ò bí sickler, àìpò orí wọn bá wọn ṣe nìyẹn. Torí mo àti róró ẹ̀rí ṣoṣo níjọ́ tó bá ti mọ̀ pé ah, AS AS ni wọ́n kàn yà lọ wá family planning tó dáa ṣe ni. Àwọn kan dẹ̀ wà tó yẹ pé lọ́nà kejì, orí tún bá wọn ṣe náà, bí sickler bíi méjì mẹ́ta wà lọ́wọ́ wọn. Wẹ́ tó bá tètè discover, tó bá tètè rí pé sickler lọmọ yìí o, láàrin bí ọdún kan, bí ọdún kan, ọdún 2, ó ní ìtọ́jú, ó láwọn special tí wọ́n pè ní onímọ̀ ìṣègùn tẹ́ pé wọ́n ti kọ́ nípa títọ́jú irú àwọn ọmọ bẹ́ẹ̀. So ó lóríṣiríṣi wọn máa ṣe nípa oúnjẹ tó máa jẹ, ọ̀rọ̀ abẹ́rẹ́ àjẹsára táwọn máa ń gbà ó yàtọ̀ sí ilé táwa ń gbà,
Èyí
ọmọ mi máa ń
táwọn ọmọ míì ń gbà. Wọ́n ní àwọn abẹ́rẹ́ àjẹsára tó jẹ́ bíi special
tó yàtọ̀.
Tó yàtọ̀ fún wọn, tó yẹ pé àwọn abẹ́rẹ́ àjẹsára yìí dẹ̀ wọ́n, ó wọ́n tó dẹ̀ máa gbà lóòrèkóòrè. Ó ní abẹ́rẹ́ àjẹsára tó máa gbà, ìkan wà tó yẹ pé bí oṣù mẹ́fà mẹ́fà náà wọ́n máa fi gbà. Ẹyọ kan èyí sàrà, bóyá àwọn kan sọ pé bíi bóyá 40,000 àbí nǹkan, wọ́n dẹ̀ nílò àti máa gbà. Kò dẹ̀ kí wọn kì í ṣe ọmọ tó yẹ pé ibà máa ń ṣe, torí táwa bá tí èèyàn tí ò kì í ṣe SS bá níbà, nǹkan tó ṣẹlẹ̀, bóyá kí n tiẹ̀ sọ dáadáa, nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ yìí ni pé ẹ̀jẹ̀ tó wà lára èèyàn tó ní AA àbí AS, ó máa lò bíi kí ni, 120 days.
120 ọdún ọjọ́.
Bí 120 ọjọ́ kó tó. So tẹ́jẹ̀ yẹn bá, tọmọ yẹn bá tẹ́ mùdùmùdùn egungun, bone marrow, tó bá pèsè ẹ̀jẹ̀ fọmọ lẹ́nìí, ẹ̀jẹ̀ yẹn máa wà lára ọmọ yẹn tó máa fi gbé okun, oúnjẹ àti oúnjẹ káàkiri ara fún bí 120 days. Ṣùgbọ́n àwọn kò lò tó bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ míì kò nílò ju 20 days lọ, ìmíì kò nílò ju 30, kò ṣáà lè lò tó yẹn. So ó máa jẹ́ kí wọ́n máa kí ara wọn máa pèsè ẹ̀jẹ̀ ní gbogbo ìgbà. Ìṣòro tó máa ń ní nìyẹn. So tí ara wọn ò bá lè wá, tí ò bá lè meet up, ọmọ ìfẹ́ sọ yẹn Yorùbá, ẹ̀hẹ́, ìgbà yẹn náà ó wà lára ìṣòro tó máa ń ní. Ẹlòmíì, torí pé ẹ̀jẹ̀ wọn, ẹ̀jẹ̀ tiwa, bí Ọlọ́run ṣe dá, ó rọrùn fún àti gba ibi kéékèèké tó wà nínú egungun, tó wà nínú iṣan láti gba abẹ̀ kọjá. Ṣùgbọ́n tiwọn, nítorí shape tó ń pè ní sickle shape ló ní, so tó bá ní kò ń gba abẹ̀ wọ̀nyẹn, kò ní lè gbà á, a máa kójọ, a máa kójọ lójú kan. So ibi tó bá kójọ sí náà ti máa níṣòro. Wọ́n máa fi pé ọmọ mi, ẹsẹ̀ ló máa dùn, ó dẹ̀ common. Ẹlòmíì àyà, ẹlòmíì inú.
So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn nìyẹn. So tá a bá dé ọ̀rọ̀ bọ́n ṣe ń tọ́jú wọn, a ní àwọn specialist tó yẹ pé oní yes, tó yẹ pé àwọn náà ń tọ́jú.
tó máa ń wò wọ́n.
Ó tiẹ̀ mú mi, Pé tọ̀ ṣé ǹjẹ́ tí wọ́n bá tẹ̀ wá ní irú àwọn ọmọ bẹ́ẹ̀, ṣé wọ́n lè yé tí wọ́n sì gbégbé ayé àlàáfíà?
Èmi wá fẹ́ béèrè.
Wọ́n bẹ́ẹ̀, òun náà ni mò ń sọ, wọ́n lè yé. Wọ́n ní àwọn specialist. Tó bá dẹ̀ níyàn tó ní nílé tó ń gbọ́ mi, ó better kí wọ́n tọ̀ àwọn tó mọ̀ nípa ẹ̀ lọ. Àpé ilẹ̀ aláwọ̀ dúdú la wà tó wá ní ó ní gbẹ́rẹ́ kan níbì kan, ó ní Ẹ lọ ṣe nínú, ẹ lọ fà á nínú, inú ẹ̀ tó wú yìí, nǹkan ni ẹlòmíì, ọmọ mi gan wá lémèrè ni, alẹ́ jẹ́ làwọn ẹgbẹ́ ẹ̀ ń gbà.
Ó ṣe kókó.
Oríṣiríṣi là ń rí. Èmi wọ́n á ti nà, wọ́n á ti gbé lọ sí chọ́ọ̀chì, wọ́n á ti lémèrè ọmọ ni bàtínú ń wú, tí gbogbo ẹ̀ ń wú, tó ń síìkì, tí ò bá ti gbẹ̀jà rẹ̀ ò tí ì yá, wọ́n á lémèrè ọmọ, wọn kì í ṣe mèrè.
Àìmọ̀kan dẹ̀ ló fà á.
But ó ní àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa ti ìwòsàn tẹ́kọ̀ máa sọ fún wọn bẹ́ẹ̀ ṣe lè tọ́jú wọn. Àwọn ọmọ yìí, wọ́n nílò àti máa mu omi tó pọ̀, torí bí ẹ̀jẹ̀ tiwa, ó rọrùn àti rìn káàkiri ara, ṣùgbọ́n nítorí shape tí ẹ̀jẹ̀ tí wọ́n gbé, wọ́n nílò ọ̀pọ̀lọpọ̀ omi àti máa bá wọn ti kiri.
láti máa tì í.
So wọ́n máa àwọn kì í ṣe àwọn ọmọ tó yẹ pé wọ́n máa lọ léèwé, a máa fún wọn ní pure water ẹyọ kan. Wọ́n máa mu omi lóòrèkóòrè. In fact, ó depend lé age. Wọ́n máa sọ pé bí ọjọ́ orí ni pé ó yẹ kí wọ́n mu tó bí 5 litre lójúmọ́. So wọ́n máa mu omi lóòrèkóòrè. Nǹkan ẹ̀kan tó máa ń jẹ́ kí wọ́n ṣe fún wọn nìyẹn. Wọ́n á tún máa jẹun lóòrèkóòrè. Ṣé ọ̀kẹ́ mo sọ pé ẹ̀jẹ̀ tiwa á lò bí 120 days, tí wọ́n kò lò tó yẹn. So wọ́n nílò èròjà dáadáa tó lè máa jẹ́ kí ẹ̀jẹ̀ wọn lọ́wọ́.
Láti máa ran ẹ̀jẹ̀ yẹn lọ́wọ́ láti
So wọ́n máa jẹun. Kì í ṣe àwọn lọmọ tó máa jẹ́ pé Indomie àbí nǹkan náà máa jẹ.
Máa jẹ.
Wọ́n nílò àti jẹ oúnjẹ gidi. Orú wọn ni tó bá yẹ pé ọmọdé ni wọ́n, kì í snack wọn tó máa gbé lọ school, àwọn ìpanu wọn bíi ìpékeré gidi, ẹmọ àwọn ìpékeré tí wọ́n dín, àwọn ọ̀gẹ̀dẹ̀ tí ò pọ́n, àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa fún wọn. Wọ́n dẹ̀ máa jẹun dáadáa. Ara nǹkan tí wọ́n máa ń ṣe fún wọn nìyẹn.
Ẹ ṣeun.
Ohun mìíràn tó máa ń ṣe fún wọn ni pé mo ti sọ̀rọ̀ immunization lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ó ní ìtọ́jú tí wọ́n máa ń ṣe fún wọn tó bá tètè rí wọn, tí àwọn òbí wọn bá dẹ̀ lówó. Òun náà ń pè ní bone marrow transplant.
Ìyẹn dẹ̀ Ó wọ́n.
Ó wọ́n. At least ní oníyàn tó ń ṣe ń Benin tí mo mọ̀, olùkọ́ mi nígbà tí mo ṣe wà University of Benin, tó yẹ pé ó ní lab, ó ní hospital tiẹ̀ tó ti ń tọ́jú orú àwọn ọmọ bẹ́ẹ̀, tó ti ń ṣòro transplant yìí fún wọn. Ah, mílíọ̀nù náírà, ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà náà fi ń ṣe.
Lọ́ fi ń ṣe.
But tí wọ́n bá rí yẹn ṣe, wọ́n máa wọ́n ọjọ́ pé ni pé wọ́n máa change ẹ̀jẹ̀ ọmọ yẹn from SS to AA.
Èyí tó wà sí míì.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ máa ń jẹ́ nǹkan tó yẹ pé Ó máa ń ṣiṣẹ́ dáadáa.
Ó ń ṣiṣẹ́. Dóò wọ́n máa gbé ìgbé ayé wọn bẹ́ẹ̀ ni pé AA ni wọ́n. Wọn ò ní máa ṣàìsàn, wọn ò ní máa nílò ẹ̀jẹ̀. Ṣùgbọ́n tó bá fẹ́ lọ́kọ, tó bá fẹ́ bímọ, ẹsẹ̀ ọ̀pẹ́ SS yẹn sì wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, ó wà ńbẹ̀.
Ṣùgbọ́n nǹkan tó máa ń ṣe ni pé wọ́n á try àti bá wọn ṣe tó yẹ pé ẹ̀jẹ̀ tá máa rìn lára wọn yóò jẹ́ eléyìí tó dáa.
Yóò jẹ́ èyí tí
Ẹ ṣeun.
Bọ́n ṣe ń ṣe
Ẹ ṣé púpọ̀.
Èmi wá fẹ́ béèrè nǹkan kan. Nígbà tí à ń dàgbà, máa ń gbọ́ táwọn èèyàn máa ń sọ, bóyá òótọ́ ni, bóyá irọ́, àmọ́ wọ́n máa ń gbọ́, máa ń sọ pé ó máa ń ní iye ọdún, pé bíi tó bá ti dé ọdún kan, bíi káṣá ní bóyá bíi 18 years, tí wọn ò bá jọ́lọ́hún pè, pé ó túmọ̀ sí pé ẹ̀mí wọn á gùn ju bó ṣe wà yẹn lọ. Èmi wá fẹ́ béèrè pé ṣé òótọ́ ni? Ṣé sickle cell yẹn, ṣó ní ṣe pẹ̀lú, ó ní time span, ó ní duration tó yẹ pé tó bá ti gbé, tó bá tọ́lọ̀ bá ti bá ẹ ṣe, tó bá ti gbé tó ti la ìpele yẹn kọjá, ò ní wàhálà kankan?
tó ti là á kọjá.
Ṣé òótọ́ ni?
Kò ń ṣòótọ́, kò ń ṣòótọ́. Tá a bá tètè ríru ọmọ bẹ́ẹ̀, tó dẹ̀ tètè pàdé àwọn oníṣègùn tí wọ́n ti kọ́ láti tọ́jú wọn, tó sì bẹ̀rẹ̀ sí ń tọ́jú wọn láti bẹ̀rẹ̀, in fact, ẹ bá pàdé wọn lọ́nà, ẹ lè mọ̀ pé sickle cell kan leléyìí tó ń rówó, wọ́n ń jẹun dáadáa, gba immunization wọn dáadáa, mumi dáadáa, bọ́n ti ẹ̀ rówó ṣe bone marrow, tí wọ́n jẹ́ kí wọ́n níbà, tó yẹ pé tara wọn bá ti ń gbóná, ẹ ti ń lóògùn ibà fún wọn kíákíá.
Kí ló ṣẹlẹ̀ ní àgbáyé of recent? Láìpẹ́ yìí ní ìròyìn jẹ́ kó yé wa pé there is obìnrin kan wà lórílẹ̀‐èdè wa yìí gan tó live up to bí 80 years and sickle cell. Nǹkan táwọn èèyàn kan máa fi ń rò pé tí wọ́n bá ti ju age kan lọ, wọn kì í kú mọ́ ni pé majority wọn ló máa ń kú kán tó dé age yẹn.
Nítorí gbogbo àwọn nǹkan tí wọ́n nílò lè má rí.
tí wọ́n Nílò wọn lè rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bí wọn náà Kò ságbára àti tọ́jú wọn.
Kò ságbára.
So tọ́wọ́n bá dẹ̀ ti hàn pé tọ́wọ́n bá ó ní nǹkan tó ń pè ní growth spurt, growth spurt, ó ní time tí ọmọ máa ń dàgbà tó yẹ pé ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ, tẹ́ bá rí lánàá, ó lè dá ọmọ yẹn tí ń tóbi o. Tó bá yá, àjọpọ̀ ọmọ yẹn ò dàgbà púpọ̀ láàrin age kan sí age kan, but tí tó bá ti fẹ́ máa súnmọ́ puberty, nǹkan tá à ń pè puberty, á tún jọ pé ọmọ tẹ́ ẹ rí lánàá, tẹ́ bá máa padà rí, á jọ pé ó ti dàgbà sí. Ẹ mọ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ bẹ́ẹ̀, wọ́n nílò oríṣiríṣi okun àbí àwọn nutrients ọ̀pọ̀lọpọ̀ fún growth yẹn àti ṣẹlẹ̀. But tó jẹ́ sickle cell, ó lè má lè meet up pẹ̀lú gbogbo wàhálà tí body ẹ̀ need at that stage. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé ni wọ́n á fẹ́ ṣeré bí àwọn ẹgbẹ́ wọn míì ṣe ń ṣeré, wọ́n á fẹ́ ṣe ohun táwọn ẹgbẹ́ wọn míì ń ṣe. Wọn ò dẹ̀ ní okun torí ẹ̀jẹ̀ ara wọn ò lè gbé ọ̀pọ̀lọpọ̀ wàhálà, àti pé ọmọ tó ti ń lọ sọ́sítà, tó ti padà, oríṣiríṣi complication náà ló wà ní tìtọ́jú wọn, ṣùgbọ́n àní lọ síbẹ̀. So normal, ọ̀pọ̀lọpọ̀ wọn fi máa ń kú kó tó di bí 18, bí 25. Wọn làwọn fi wá rò pé ó jọ pé tí ò bá kú Á pẹ́ láyé.
Tó fi kọjá.
Kí wá ní ìyàtọ̀ tó wà láàrin AS àti SS?
Ìyàtọ̀ tó wà láàrin AS àti SS náà ní A tó wà ń bẹ, àbí báwọn kì í ṣe sọ AS, mo sọ ṣáájú pé èèyàn tó bá ti ní S lẹ́jẹ̀ tiẹ̀ kò lè fẹ́ lómi tó ní S lẹ́jẹ̀ tiẹ̀.
Rárá.
Rárá.
Ìyẹn ló ṣe máa ń fi bí àwọn AA yẹn fi gbá wọn dè.
Bẹ́ẹ̀ni.
Nígbà tá à ń dàgbà sí, àwọn kan máa sọ pé bí AS yẹn pàápàá, pé wọ́n lókun dáadáa ju àwọn AA lọ.
pé àìsàn wọn ṣe wọ́n. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ náà ṣe sọ pé àwọn kárí àwọn ni wọ́n jẹ́.
Lóòótọ́ ni péyàn tó bá jẹ́ AS kò ní máa níbà ní ìgbà gbogbo bíyàn tó bá jẹ́ AA àbí SS. AA, bí Ọlọ́run ṣe dá ẹ̀jẹ̀ tiwọn ni pé kì í tètè fọ́, kì í tètè hemolyze, kì í tètè bí 120 days ló máa lò pẹ́. So tí nǹkan tó ń cause malaria, tó ń cause ibà, plasmodium, tó bá wọnú cell bẹ́ẹ̀, ẹ̀wọ̀n pa á pẹ́ láyé.
Bẹ́ẹ̀ni, pẹ́ pẹ́.
Kí nǹkan tí mò ń sọ yé yín? X ń tiẹ̀, ó máa ń tètè ń fọ́ because of the shape. So tí plasmodium tí mò ń sọ yìí tó ń cause malaria, ibà yìí, tó bá wọ̀, òun máa tètè fọ́ ń tiẹ̀. Kí nǹkan tí mò ń sọ yé yín?
Òye.
Tó bá yẹ kí wọ́n tó wá ní A àti S, nítorí pé bí bó ṣe ń wọ̀, àwọn S yẹn tóun ní a máa kò ní jẹ́ káwọn ibà yẹn lè dúró dáadáa lára ẹ̀. Mọ̀ bóyá àlàyé tí mò ń ṣe yìí ó yàtọ̀ sí ọ̀tọ̀ yẹ pé A méjì ló ní, so á jẹ́ kí ibà pẹ́ lára tiẹ̀. So that bí mo ṣe lè ó jù bẹ́ẹ̀ lọ náà, but that is bí mo ṣe lè sọ ní àsìkò yìí nìyẹn. Ṣùgbọ́n ó possible àwọn ọmọ tó bá jẹ́ AS kàn ní what they call artificial immunity fún malaria, particularly because of their type of blood compared to èèyàn tó jẹ́ AA. Ṣùgbọ́n ní Africa, nǹkan tó ti discover ni pé over time, ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń ní this anti immunity against malaria. It's just a question of time, torí malaria pọ̀, so àtàbà bẹ̀rẹ̀ sí ní immunity á pa ju ẹ̀fọ́ aburú. Ó wà lára nǹkan táwọn kan sọ pé COVID-19 gan ò fi gbinlẹ̀ dáadáa láfíríkà torí immunity malaria tá ti
Ní èyí tá a wá béèrè sí kejì, àwọn wa lè rò pé wọ́n lè fẹ́ra wọn tí ò ní sí wàhálà nínú gbogbo àwọn tí ẹ kálẹ̀ yìí.
Pé ó ó dájú.
Bá a ṣe sọ, èèyàn tó bá ní X lẹ́jẹ̀ tiẹ̀, bóyá AS ní o, bóyá SS ní o, bóyá XC ní o, kó má fẹ́ lómi tó ní X rárá.
lẹ́jẹ̀ tiẹ̀ náà bóyá.
Ṣé ẹ má bínú, ṣé èyí ò máa túmọ̀ sí pé àwọn àmọ́ wá kiri, ṣé kò ní mọ̀ pẹ́?
Tó bá dé jẹ́ pé Ọlọ́run yàn fún wa báyìí, tí Ọlọ́run fi hàn wá tá a pa darí fọ́nrán ẹ̀ ní tọ́lọ́run fi hàn wá náà lápẹ́ ọkọ ẹ̀ rèé o, ẹni tó máa jẹ́ kó ṣe Tàdé ń ṣàyẹ̀wò tá a rí pé kò
ẹ mọ̀ nígbà tí pàdé bí ẹnìkan ẹ tó ní AS mọ̀ ní mi wá ní, ah, rárá, a lè fẹ́ra wa.
But The ohun tó dá ń pa ẹ̀ ni pé A ló pọ̀ jù. A ló pọ̀ jù.
Típa àwa obìnrin báyìí, tá a bá jẹ́ a máa rọ́kọ ṣá.
Àtọkùnrin àtobìnrin, A ló pọ̀ jù, about 75% A ni wọ́n.
Pọ̀ jù.
So A èèyàn ló pọ̀ jù, so kò possible kí èèyàn pé à mọ̀rẹ́lẹ̀ ó jẹ́ AS, mọ̀rẹ́lẹ̀ irọ́, A ló pọ̀ jù. So la máa fi encourage àwọn AA kan fẹ́ AS.
Ká fi ràn wọ́n lọ́wọ́.
Àbí tó bá yẹ kí bá a ṣe sọ nìyẹn.
Àbí olùrànlọ́wọ́ náà ló pè wá.
Sórí àwọn orílẹ̀-èdè mìíràn, ẹ mọ̀, SS sì pọ̀ ní Áfíríkà, torí pé gbogbo nǹkan tá bí nǹkan tá à ń sọ yìí, àwọn èèyàn lóye ẹ̀ láwọn lóyìnbó kẹtórí òyìnbó tó jẹ́ SS, ó ti máa pẹ́, torí pé ó ti yé wọn. Wọ́n mọ̀ pé yàtọ̀ sífẹ̀ẹ́ o, ọmọ tá à ń gbé bọ̀ láyé yìí kò gbọ́dọ̀ jìyà. So àwọn nǹkan bẹ́ẹ̀ ni wọ́n ti máa ń tètè mọ̀ ló láwọn nǹkan mìíràn tó ń ṣe nígbà àtijọ́ tó help wọn, tó yẹ pé wọn nígbà ká ṣe láfíríkà tí ó sì ẹ̀ bá fi wà mu nǹkan ṣẹ́yún bí nǹkan kò bófin tiwa mu. Wọn la fi sọ pé òkè eléyìí tó bófin wa mu ni pé ẹ lọ ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ yín.
So nípa bẹ́ẹ̀ lọ́hùn lọ́dọ̀ wọn, tó bá ti lóyún yẹn, tó bá ti rí i pé ọmọ yìí báyìí ni, wọ́n á yọ kúrò.
Yes, ó láwọn orílẹ̀-èdè tí wọ́n ti ń ṣe tó yẹ pé tọmọ tóyún bá ti pé bíi 14 weeks, wọ́n máa lọ gba nǹkan tó ń pè ní lára omi tí ó ń tọmọ yẹn wà nínú ẹ̀, wọ́n á fi wo genotype tọmọ yẹn lè jẹ́. Kì í ṣe genotype nìkan, àtọ̀pọ̀lọpọ̀ àìsàn àbí àrùn tó kọ́ mọ̀ tọmọ lè gbé wá, wọ́n á ti wò ó pé àṣọmọ yìí lè ní nǹkan báyìí, ṣó lè ní nǹkan báyìí, ọmọ yìí o, ṣé kò ní yan ẹ̀dà tá a bá bí ọmọ yìí o, ṣé kò ní rí nǹkan báyìí, kò ní nǹkan báyìí.
tó lè
Wọ́n bá dẹ̀ ti rí i pé ọmọ eléyìí tó bá wáyé, wàhálà ló máa jẹ́ fún àwọn tó máa ní. Ẹ mọ̀, àwọn òyìnbó wọn lófin tó wọ́n ní òfin tó gbà wọ́n láàyè láti yọ oyún.
Tó dé
Tètè yọ oyún.
Ṣùgbọ́n àwa ò lóró òfin bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè tiwa.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣeun, dókítà
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ mú abala yìí wá sí ìdánudúró, ẹ kàn bá wa gba àwọn èèyàn nímọ̀ràn, pàápàá jùlọ Àwọn ọ̀dọ́ tó jẹ́ pé àfẹ́sọ́nà wọn, wọ́n ti ń wò pé ẹ mọ̀ pé àwọn míì lágídí gẹ́gẹ́ bí mo ṣe mú wá nù béèrè mi lẹ́ẹ̀kan, àwọn míì sì ni wọ́n mọ̀ nípa gbogbo àwọn nǹkan wọ̀nyí.
Aráalé nímọ̀ràn.
Ẹ kàn tó bá wa gbà wọ́n níyànjú bí ó ṣe yẹ kí wọ́n ṣe, àwọn tó yẹ kí wọ́n fẹ́ra wọn gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ìgbà tó yẹ kí wọ́n lọ yẹ gbogbo nǹkan wọ̀nyí wò. Ẹ bá wa kó gbogbo ẹ̀ pọ̀, kẹ́ bá wa fi gbà wọ́n nímọ̀ràn.
Màá gbà wọn kàn á tẹ̀ bẹ̀rẹ̀ gbìyànjú mi látọ̀dọ̀ àwọn òbí pé tá a bá ti bímọ, ẹ má yẹ ká dúró dìgbà tí tó ń fẹ́ ṣègbéyàwó ká tó sọ pé bó o ní genotype àbí nǹkan. Ẹ jẹ́ kó ọmọ mọ̀ láti lẹ̀ pé genotype báyìí ló ní o, AS ní ẹ o, o ò lè fẹ́ AS o. Kó tiẹ̀ tó sọ pé òun lólùfẹ́ rárá, a ti mọ̀ lọ́kàn ara ẹ̀ pé kì í ṣe orú ẹni tí mo lè fẹ́ nìyí. Ohun àkọ́kọ́ tó yẹ ká ṣe nìyẹn. Àwọn tó dẹ̀ jọ̀dọ̀ tí wọn ò tí ì níyàn tán fẹ́ fẹ́, àsìkò lélẹ̀ láti lọ ṣe genotype wọn, àwọn tí ò bá mọ̀, sódà kan tẹ̀ kó tún máa dọ̀rọ̀ olólùfẹ́ rárá, ẹ ti mọ̀, ẹ sì mọ̀ ohun tẹ́ máa ṣe. Àwọn tó dẹ̀ ti mọ̀, tó yẹ pé bórí tí wọ́n dẹ̀ ṣe bá wọn ṣe, ìfẹ́ ẹni tí ìfẹ́ gbé pàdé wọn, èèyàn tó ní ẹ̀sìn lẹ́jẹ̀ tiẹ̀ ni, ìwọ náà dẹ̀ sì ní ẹ̀sìn lẹ́jẹ̀ tiẹ̀ náà. Àgbà wọn níyànjú pé kó ronú ọjọ́ ọ̀la, torí tífẹ̀ bá fọ́jú, àìsàn àti wàhálà ọmọ á ṣì lójú. Bẹ́ẹ̀ ni, so kó má lọ dun àbámọ̀ Lẹ́yìn wá ọ̀la.
Lẹ́yìn wá ọ̀la.
A gbà wọ́n níyànjú pé kó wọ́n fi orú bẹ́ẹ̀ ẹni bẹ́ẹ̀ lẹ̀. Ọlọ́run á ṣe ọkọ àti aya tí ò ní fún wa níṣòro fún wa.
Ẹ ṣeun.
Ẹ ṣeun púpọ̀ Àlejò wa, a gbádùn yín púpọ̀.
àlejò wa.
A lérò pé tá a bá tún pè yín lọ́jọ́ mi pé tá a tún nílò yín o, ẹ jẹ́ ìpè wa. Ẹ ṣeun gan púpọ̀. Ẹ̀yin ará lé, ẹ rí i pé èyí tá a mú wá lónìí, ó ṣe pàtàkì.
Bí ìdánilẹ́kọ̀ọ́ ni, bẹ́ẹ̀ ni.
Nítorí kò ń ṣe gbogbo wa Òun ni a mọ àwọn nǹkan wọ̀nyí. Ká lọ abákànṣe àti ríra wa pé mo nífẹ̀ẹ́ rẹ̀, o nífẹ̀ẹ́ mi, àti bẹ̀rẹ̀ náà nù. Gbogbo àwọn nǹkan wọ̀nyí lòun ló yẹ kí a mọ̀, kí a lè ní ìgbé ayé àlàáfíà, pàápàá jùlọ fún àwọn ọmọ tí a padà pè wá sáyé lẹ́yìn wá ọ̀la. Òun náà ni wọ́n ti gbà wá níyànjú pé àwa tí a bá ti ní àtọ̀ àtìlẹ́nìkan tí à ń tẹ̀lé, ẹja kọ́kọ́ ká lọ àbí ká lọ ṣe àyẹ̀wò yìí. Àwa tá a bá sì tì ní náà tó jẹ́ pé a ṣì ń wojú Ọlọ́run ni, àkókò rèé fún yín láti rí i pé ẹ yẹ ẹ̀jẹ̀ yín wò, kẹ́ lè mọ genotype yín, kó tó wá di pé ẹni tí ẹ bá pàdé kó má wá lọ di kéèyàn má wá tìka àbámọ̀ bọnu lẹ́yìn wá ọ̀la. Tó bá rí bẹ́ẹ̀, ẹ tún darapọ̀ mọ́ wa lọ́jọ́ míì ní abala yìí. Bí àlejò wa bí a ṣe mọ̀ sùn mọ́ jáde ní agbára lónìí, ẹ jẹ́ kí a darapọ̀ mọ́ àyàn lókè lọ́hùn, kí a tún ohun tí àyàn fẹ́ sọ. À ń padà bọ̀.